Ọ̀gá AbdulRahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun.
Wọ́n máa ń sọ nǹkan kan pé.
Olùgbà wọn gbé fóònù náà ni pé àwọn gbogbo ọ̀nà gbogbo tọ́lọ̀ máa fi lágbára, àwọn gbọ́dọ̀ káwọn ọmọ yẹn jáde sẹ́. Wọ́n gbọ́dọ̀ dàbí àwọn ọmọ síbọ̀kì àkọ́kọ́ fọlọ́run torí wọn tó ń ṣe fún Jonathan gbà ẹ̀ mo tún sọ. Wọ́n fẹ́ ṣe fún bàbá.
Mo tún kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò bí o kò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọdún lọ́tọ̀ tí wá ń bí, ẹ káàsán ni tòrọ̀sán làá wà ń bí ní Nàìjíríà tí wá ń bí. Mo kí gbogbo mùsùlùmí kárí ayé pé Júmọ́ Mubarak. Jímọ̀ èlé òní jákìmọ́ fún wa láyé. Mo mọ̀ pa ti lọ kí ẹ̀ tá a kí lè ní kò ní jákìmọ́ fún wa láyé lágbára Ọlọ́run. Gbogbo àdúrà tá a dẹ̀ ṣe ń bẹ̀, àdúrà ló gbà. Now lénìí, ẹ bá mi polóyè Sunday Igboho Májàsọ́lá. Àwọn náà ní fídíò tí mo fẹ́ ṣe lọ́sàn-án yìí. Mo rí níbì kan pé governor Kwara State, wọ́n fẹ́ launch Ìrù Ẹkùn ní Kwara State. Governor Kwara State wá sọ pé láyéláyé o, káwọn má gbọ́ kírù ẹkùn má dé Kwara State. Mo wá rẹ́rìn títí tí títí gan, mo rẹ́rìn gan. Wàhálà kò jọ mí lójú. Jẹ́jẹ́ mọ oríṣi tí ò fi jọ mí lójú. Òun ló ṣe yẹ kí President Bola Ahmed Tinubu, tó bá pẹ́ lóòótọ́ náà nífẹ̀ẹ́ àwa Yorùbá, candidate tí wọ́n fà lẹ̀ fún APC ní Kwara State, kí wọ́n yọ candidate yẹn dànù, kò qualify. Ẹni máa mú ìrọ̀rùn bá wa ní ilẹ̀ Yorùbá la fẹ́, àfẹ́ni tó máa mú wàhálà bá wa. Continuity governor wọn ní Ọ̀ṣun, ní Kwara State, ó ní governor tó fẹ́ fà lẹ́yìn o. TAPC ò bá ti gbọ́ tí wọ́n change governorship aspirant wọn ní Kwara State, gbogbo ẹ̀yin ọmọ Kwara State pátá, party míì tó bá gbàpótí tó fa Yorùbá lẹ̀ ní kẹ́ dìbò fún. Ẹ má dìbò fún APC candidate yẹn o, Fúlàní ni. Àfi tí ìjọba tó bá change APC candidate yẹn, torí pé governor tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, Fúlàní ni. Governor Abdulrahman tó wà ń bẹ̀, Fúlàní ni. So Fúlàní agenda òun náà dẹ̀ ni ó ń múṣẹ. Òun àti Emir Ìlọrin, àwọn méjèèjì ni wọ́n jọ ń fi ikú gbóná pa àwọn ará Ìlọrin, àwọn ará Kwara State. Gbogbo alárí tú tí Emir Kwara State pa, tó ń sọ fún Aláàfin gbà yẹn, Emir Ìlọrin jàre, tó ń sọ fún Aláàfin gbà yẹn pé kò kọ́ léwu, kò lè kọ́kọ́ wá ṣe kábíyèsí láàfin fóun náà kó tó lọ sí Jẹ́bà níjọ́ kìíní àná. Now, governor Kwara State ó ní Ìrù Ẹkùn gbọ́dọ̀ wá sílùú òun. Ẹ wo kúkúrú àti gúgù tí wọ́n ń pa ní Kwara State, inú governor yẹn dùn sí, toró ló fi kú gbóná pa wọ́n. Gbogbo kú tó ń pa wọ́n ní Kwara State, governor yẹn mọ̀ ń pa ẹ̀. Torí ẹ̀ ni ò ṣe fọwọ́ sí Ìrù Ẹkùn, toró mọ tú tí Ìrù Ẹkùn ń pa. Ó rí gbogbo bí Ìrù Ẹkùn ṣe ń rescue àwọn èèyàn lọ́tún lọ́sì. Ó rí pé Ìrù Ẹkùn ò ní jẹ́ kí Fúlàní kó pa Yorùbá mọ́ tí Ìrù Ẹkùn bá ti wá sí Kwara State. Ọ̀rọ̀ yẹn rèé: The planned launch of the Ìrù Ẹkùn Security Network at the Ọmọ Ìbílẹ̀ Ìgbómìnà House in Ganmo, Kwara State may no longer hold after Sunday Adeyemi, popularly known as Sunday Igboho, Adeyemo, popularly known as Sunday Igboho, reportedly shelved his visit to the state. Speaking in a telephone conversation with Kwara Update, Sunday Igboho's aide said his principal would no longer travel to Kwara State, alleging that Governor Abdulrahman AbdulRazaq had stopped him from entering the state at all. Kó tiẹ̀ má wọbẹ̀ rárá ni. Kí Ìgbòho tiẹ̀ má wọbẹ̀ rárá, kó tiẹ̀ má wọ Kwara State ni. Ó dẹ̀ kí Ìgbòho lọ bá wọn launch branch Kwara State Ìrù Ẹkùn. Federal government approve nǹkan, state government kan sọ pé òun ò fẹ́ rí. APC náà dẹ̀ ní o, bọ́n tó ní pé APC tiẹ̀, APC Fúlàní apanirun ni.
Gbogbo bí wọ́n ṣe ń rescue àwọn ọmọ yẹn lọ́tún, rescue wọn ló inú tiẹ̀ ò dùn sí. Gbogbo wọn ṣe ń pa àwọn èèyàn nílùú ẹ̀yẹ, ó like ẹ̀, àwọn èèyàn ẹ̀, àwọn brother ẹ̀, àwọn ọmọ ìyá ẹ̀ ni, inú ẹ̀ dùn sí. Now ó wá gbọ́ pé Ìrù Ẹkùn fẹ́ dìde nílùú òun, ó against them bluntly. Wọn ò dẹ̀ sùn mọ́ Ìlọrin o, ọ̀tọ̀ níbi tí wọ́n ń lọ o. Ó kàn jẹ́ Kwara State. Ó ní kí Ìgbòho tiẹ̀ má wọ state òun rárá. Ask him, kí lẹ̀ṣẹ̀ Ìgbòho? They should ask that governor, kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho? Kí ni Ìgbòho ṣe fún? What crime has Ìgbòho committed tó fi di pọ́ tiẹ̀ ní kí Ìgbòho má wọ state òun rárá ni? Irú ẹni báyìí ló yẹ kí wọ́n pe ìjọba sí pé kán wá investigate ẹ̀, kí DSS wá investigate governor yẹn. Kí ló mean? Kí ló wà lórí ẹ̀mí ẹ̀? Ṣé inú ẹ̀ ń dùn ní wọ́n ṣe ń pa àwọn ọmọ ìlú ẹ̀ yẹn? During the call, Sunday Igboho was reportedly heard saying in Yoruba, "Gómìnà yín ní kí n má wá o," which translate to "Your governor said I should not come o." The launch of the Iru Ekun Security Network was scheduled to take place today. Ìyẹn ni pé ìjọ tí wọ́n kọ message, jẹ́ kí n wojọ́ yẹn, which was ìjọ èní ní Friday, ìjọ Wednesday tó lọ yìí ló yẹ kí wọ́n launch Ìrù Ẹkùn yẹn. Wednesday jẹta yìí ló yẹ kí wọ́n launch Ìrù Ẹkùn yẹn ní Kwara State, but torí pé gómìnà yẹn ti lóun ò fẹ́ rí wọn. The launch of the Iru Ekun Security Network was scheduled to take place today, Wednesday, at the Ọmọ Ìbílẹ̀ Gómìnà House, Gomo, before the alleged cancellation. Ṣé ti gbọ́ báyìí? Now, ẹ bá wa bí governor Kwara State. Ẹni tó wá bí mi nínú jù ni pé káàtì ẹ̀ wá sọ pé governor yìí, àbámọ̀ àwọn pé ìwòyí next year ogun ti kúrò ńbẹ̀, àbí ẹni tó tún wá fẹ́ wọ bẹ̀ tóun tún fà á lẹ̀ yìí tí gbogbo òlú fà lé oní rárá, àfi kó ṣàjẹ́ ọmọ Fúlàní, ọmọ Gàmbàrí, ọmọ kíní kan kíní kan Gàmbàrí àbí kíní máa yẹn jẹ́ ló tún fà á lẹ̀ tó tún jẹ́ ọmọ Fúlàní èdè olóṣù fẹ́ jẹ governor sí. Governor Tinubu, President Tinubu rádà, ẹ bá wa wo sí ọ̀rọ̀ yìí. Tó bá ti jẹ́ pé máa yẹn òun náà lọ sí falẹ̀ ní ìmọ̀ ọgbẹ́ tí òun tiẹ̀ ní Kánò ní candidate wọn, tó bá ti jẹ́ kinní kan Fúlàní, ọmọ Fúlàní yẹn, òun náà ni wọ́n sì falẹ̀ Kwara State. Gbogbo ẹ̀yin ọmọ Kwara State pátápátá, ẹ má dìbò fún APC. Kódà kó ṣe ọmọ AA, ọmọ Sowore ló jẹ́ Yorùbá tó gbàpò tí ń bẹ̀, ẹ dìbò fún. Ẹ má dìbò fún ọmọ Fúlàní, because nǹkan tí Kwara State current government yìí ṣe kù lòun náà máa tún take over, lòun náà máa tún take over. Mọ́ ẹ nífẹ̀ẹ́ Tinubu tó, ẹ má dìbò fún APC tó bá ti jẹ́ pé máa Fúlàní yẹn náà lọ tún falẹ̀. Otherwise, ẹ bá tún dìbò fún tí máa Fúlàní yẹn náà tún wọlé, I'm telling you, ikú yín ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Kwara State ni o. Gbogbo Yorùbá local government tó wà ní Kwara State pátá, ikú yín ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n á pa mọ́tò nísìnyí. Ìgbòho tó yẹ kó wá gbèjà, wọ́n ní kó má wọlé wá. Kò sí nǹkan tó ń jẹ́ irú ẹkùn lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ò síbẹ̀, irú ẹkùn ò síbẹ̀. Àwọn olówó wà ńbẹ̀, kò sẹ́ni tó fẹ́ gbèjà wọn. Ẹ lọ wo ẹ bá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ebi Kwara State là ń gbọ́, ibẹ̀ làwọn Fúlàní yẹn bá wọlé Yorùbá. Kwara State náà bá wọlé Yorùbá. Ìpakúpa náà pa àwọn ará bíi náà pa àwọn ará Kwara State, pàápàá jùlọ àwọn tó jẹ́ local government tó belongs to Yorùbá. Tó bá ti lè jẹ́ pé ọ̀gbẹ́ni yẹn náà ni wọ́n sì falẹ̀ ní APC dandan dandan, kódé ní ìmáa ṣe campaign pa láṣẹjọ bẹ̀rẹ̀ campaign yẹn ni. I will campaign for any other party ní Kwara State. Òun ni kàn dìbò fún Kwara. Gbogbo Yorùbá ẹ̀ ń gbọ́ mi báyìí. Tó bá ti jẹ́ pé Fúlàní yẹn náà ní APC sì falẹ̀ ní Kwara State, ẹ má dìbò fún, ẹ dìbò fọmọ Yorùbá ẹgbẹ́ yín. Yorùbá deserve to be in Kwara State as governor. Eléyìí fi hàn jù, ó tiẹ̀ ti fojú ẹ̀ hàn jù. Làwọn Abrahamu tó fẹ́ kúrò yìí, òun ló fi kú gbóná pa àwọn ará Kwara State. Òun ló ń ká àwọn Fúlàní, ló encourage àwọn Fúlàní kó máa pa àwọn ọmọ ìlú ẹ̀. Títorí ẹ̀ kán má fi kán ẹ má dìbò fún Fúlàní, wọ́n lọ dìdìgbè Fúlàní wá ni. Now, nígbà tí Governor yẹn wá sọ bẹ́ẹ̀, ìkan náà ọmọ Kwara State wá jáde. Woman tí wọ́n pa ọkọ ẹ̀ níjọ́ kìíní àná, tí wọ́n gba ìbọn ó kọ̀ látọ́ máa pa gbogbo wọn, ṣé mọ̀ pé wọ́n á gba ìbọn lọ́wọ́ àwọn vigilante? Ọkọ woman yìí wà nínú àwọn tó ń gbàbọn lọ, ó kódò ń lọ lórí àwọn ọdẹ. Woman yìí ló ń ṣàdúrà fún Ìgbòho nígbà tó gbọ́ pé ìlú ẹkùn fẹ́ bẹ̀rẹ̀. Fẹ́yìn tẹ́ bá wo fídíò mi, mo show fídíò woman yẹn gbà ẹ̀. Ẹ wojú woman yẹn, òun ló ń ṣàdúrà fún Ìgbòho pé kó máa bọ̀ o, kó jọ kó wá ṣàánú àwọn Kwara State. Nígbà tí woman yẹn wá gbọ́ sí pé Ìgbòho làwọn ò wá Kwara State mọ́, woman yẹn wá bú sẹ́kún. Àìmọye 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 ọmọ Kwara kan ti ń bẹ̀bẹ̀. Mi ì dẹ̀ mọ̀ why tí wọ́n fi query governor wọn tó wà bẹ́ẹ̀ yẹn. I don't know why. Ó yẹ kó ti query governor yẹn. He deserves to be queried. Ó yẹ kó query ẹ̀. Ikú gbóná tó fi ń pa gbogbo àwọn ọmọ local government tó gbogbo àwọn tó jẹ́ Fúlàní zone, kò sí nǹkan kan tó ṣe wọ́n ní Kwara State. Bẹ́ẹ̀ àwọn tó ti jẹ́ local government ilẹ̀ Yorùbá, àwọn Èkìtì, nǹkan nǹkan tó jẹ́ pé local government ilẹ̀ Yorùbá ni wọ́n, gbogbo wọn náà pàdánù. Governor yóò dẹ̀ ṣe anything sí. Ẹgbọ́n ìgbé woman yẹn.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tagbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tó sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé lé, ó dẹni tí ń rent ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó. Ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Ẹ rí fídíò mi eléyìí, àwa tá a jẹ́ ọmọ Kwara, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká send ẹ̀ kó rìn dáadáa because mo fẹ́ sọ̀rọ̀ níwọ̀nba díẹ̀, mo dẹ̀ tún fẹ́ bẹ̀bẹ̀ níwọ̀nba díẹ̀. Fídíò mi eléyìí dá lórí, mo gbọ́ news yẹn lánàá, but n tẹ́mi ò bá yìí tí ìrárí dájú ẹ̀, èmi ò ń sọ̀rọ̀. N tí mi bá yìí tí ìrárí dájú ẹ̀, mi kì í sọ̀rọ̀. Mo mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ní Sunday Igboho, olóyè Sunday Igboho ṣá náà fẹ́ ṣiṣẹ́ dé, náà fẹ́ tọwọ́ bọ̀ torí àwọn ẹni bí tó ń dà wá láàmú, tó ń da omi àlàáfíà lóru. So Sunday Igboho, wọ́n fira wọn lẹ̀ láti kún àwọn ìjọba lọ́wọ́ láti máa ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀, everybody náà dẹ̀ mọ̀ pé ti ń ṣiṣẹ́, iṣẹ́ ti ń lọ. Now, ó wá dé ti orí Kwara news yẹn, mo news yẹn náà wà sàkó, ó wà káàkiri pé bàbá wa, bàbá dáadáa, Governor Abdulrasaq Abdulrahman, pé wọn ò fún olóyè Sunday Igboho láàyè láti wá bá wọn, láti wá kún wọn lọ́wọ́ ní Kwara State. Màá kàn rọ kí woman tí ó jáde yìí, torí tó jẹ́ kí n jáde sọ̀rọ̀ ojú pé bí woman yìí ṣe tó wá ń jáde, woman yìí mo ti mọ̀ ọ́ lórí social media, akọni ni, abiyamọ dáadáa ni. Okùn tí mo fẹ́ sọ̀rọ̀ torí èmi tẹ́ ń wò yìí náà, ọmọ Kwara State mi ni mí, Ìgbóònà làwa náà. So tí ó bá wá ń bàjẹ́, tí àwa tá a jẹ́ ọ̀la Ìgbóònà tá a bá wá lè sọ̀rọ̀, a jẹ́ pé àwa gan ò mọ ohun tí tá à ń ṣe ni, because wọ́n ní ilé làbọ̀ sí mi kókó síbi tó bá wùn kí ọmọ Ìgbóònà wà láyé. Ẹ jẹ́ ká dìde, ká sọ̀rọ̀, ká sọ ohun tí ó tọ́ láti ṣe, ká dẹ̀ bẹ governor wa. Ìjọba ní àmọ̀pẹ́ ba lórí ẹ̀yìn Ọlọ́run, ẹ̀yìn ló kàn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ bá wa wo, ẹ bá wa ṣe àtúnṣe sí bẹ́ẹ̀ ṣe ní kí Ìgbòho ṣà kó má wà láti wá flush àwọn ẹni bí yìí kúrò ní Kwara State. Ẹ jọ̀ọ́, ṣe wọn pé ó kan àwọn kan ju àwọn kan lọ. Òní irú àwa tá à ń jáde, tá à ń sọ̀rọ̀, gbogbo wa náà la lóbì, la lẹ́bí nílùú òkè, tá a lẹ́bí ní Kwara State.
So mò ń fi àsìkò yìí rọ governor wa, bàbá dáadáa, gbogbo ń tẹ̀yìn try láti ṣe òun ló yé wa, ṣùgbọ́n olóyè Sunday Igboho kò ń ṣe ìran ló ń bá jà, kò ń ṣe ẹ̀yà ló ń bá jà. Mo ti máa ń tẹnumọ́ ní gbogbo fídíò tí mo bá ti ṣe, kò ń ṣe ìran, kò ń ṣe ẹ̀yà ló ń bá jà. So fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún olóyè Sunday Igboho láyè kó wá ràn wá lọ́wọ́ ní Ìgbómìnà, because Ìgbómìnà àríbi lọ síbi kankan, àríbi ilé tá a ní, ilẹ̀ tá a ní, gbogbo nǹkan tá a ní àti sákòó ń bẹ́, à lè gbé bẹ́ẹ̀ mọ́. So fún díẹ̀ yìí, mò ń gba ẹni gbogbo ọmọ Ìgbómìnà sọ̀rọ̀, mo dẹ̀ ń bẹ̀ yín ni, a gbọ́dọ̀ bu yín because a tó bu yín, a dẹ̀ tó sọ̀rọ̀ sí yín bọ̀, à ń bẹ̀ yín ni. Gbogbo anybody, ìran ìran tó bá wù kó wà ní Kwara State tí ò bá ti lọ́wọ́ nínú ìpànìyàn, tí ò lọ́wọ́ nínú ajínigbé, olóyè Sunday Igboho ò ní problem pẹ̀lú wọn. Nínú ajínigbé ogun sọ yìí náà, ìran náà pọ̀ ńbẹ̀. Yorùbá náà wà nínú wọn tó ti mingle mọ́ wọn, Fúlàní wà nínú wọn, Ìgbò, gbogbo ẹbí ìran ló wà ńbẹ̀. So tá a bá wá fi abẹ́rẹ́ gúnra ẹni wò, so àní mọ bó ṣe rí lára ẹni tí à ń fi gún. Ìdí tí olóyè Sunday Igboho ṣàtàn fi dìde nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ìwúmọ̀ tó ń pariwo yìí náà, abiyamọ ni. Tí gbogbo obìnrin Ìgbómìnà tán bá lè gbé ariwo tán sunkún jáde bẹ́yẹn sí governor wa lọ́rùn, ẹ rí i pé governor á fún Ìgbòho ṣàláyè láti fi lè jẹ́ kí wọ́n á ṣiṣẹ́ wọn. Ẹ sáré pé gbogbo ibi tó ń dé, ọlọ́pàá àti sójà, gbogbo wọn náà jọ ń ṣiṣẹ́ ẹ̀ pọ̀ tọ́lẹ̀ jọ ń lọ. So kò bá nà kankan. Even information tí mo gbọ́ gan of recent nípa títí tí àwọn ọmọ àwọn tí Ọ̀yọ́, àwọn ọmọ tán kó lọ́yọ́ yìí, wọ́n ní Yorùbá náà wà lára wọn. So níwọ̀n bá àgbà tí Yorùbá ti wà lára wọn, bó bá jẹ́ Yorùbá náà ló ń ṣiṣẹ́ bí yìí níbi tán ní wọ́n wà yìí, ẹ jẹ́ kó lóye Sunday Igboho kán lọ flush wọn pẹ̀lú àwọn ìjọba kán jọ lọ. So olóyè Sunday Igboho, iṣẹ́ wọn ni wọ́n mọ̀ ń tán ṣe, wọn ò bá náà jà, wọn ò bá ẹ̀sìn jà, wọn ò bá anything jà. So fún díẹ̀ yìí, Governor AbdulRahman AbdulRazaq, ẹ̀yin ni mò ń darí ọ̀rọ̀ yìí kọ. Ẹ má wò pé mo kéré, bàbá lẹ jẹ́ sí wa. Mo dẹ̀ pé abiyamọ dáadáa lẹ́yìn náà, ẹ̀ ń ṣe abiyamọ tí ò ń ṣe abiyamọ dáadáa, abiyamọ gidi lẹ́yìn náà, abiyamọ tí ò dẹ̀ fẹ́ kíyà jẹ ọmọ òun lẹ́yìn náà. Fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín. Gbogbo ọmọ gómìnà ló ń bẹ̀ yín, gbogbo ọmọ Kwara State ló ń bẹ̀ yín. Àjọ ní Kwara náà ni àjọ ní ni. So but pé kí olóyè Sunday Igboho tí ó jẹ́ pé ẹni táwọn àmọ̀ pé ó lè ṣe, tá a nígbàgbọ́ nínú Ọlọ́run lára ẹ̀ pé ẹni báyìí ó máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá kún wa lọ́wọ́ gómìnà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, ẹ̀yin náà dépò ìga ju bí tẹ́ ẹ tún wà yìí lọ. Ẹ jọ̀ọ́, mo fọ Ọlọ́run ọba tẹ́ ń sìn, gbogbo ohun tẹ́ bá nígbàgbọ́ sínú Allah ní Olódùmarè ní Jésù ní gbogbo ohun tó bá ń kẹ́ nígbàgbọ́ sínú, mo fi ń bẹ̀ yín ní gbogbo ọmọ Kwara State, gbogbo àwọn ọmọ Kwara State la fi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí olóyè Sunday Igboho, ẹ má yẹ kán sọ ilẹ̀ Kwara wa di desert tá à ní lè máa wọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, bá a wí àákú, bá a wí ọ̀run náà là ń lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ ká mọ̀ pé ókè o, àwọn náà sọ aṣọ ohun tó tó àdẹ̀sọ ohun tó yẹ. So ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, governor wa, Governor AbdulRahman AbdulRazaq, ẹ fún olóyè Sunday Igboho. Gbogbo àwọn ọba ilẹ̀ gómìnà náà ti fọwọ́ sí, ṣùgbọ́n àwọn ò lè dá nǹkan kan ṣe láì gbàṣẹ lọ́wọ́ gómìnà, gẹ́gẹ́ pé ẹ̀yin ni chief security of the state. Ìdí ẹ̀ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ pé olóyè Sunday Igboho náà ò lè dá nǹkan kan ṣe láyé pé ẹ bá fọwọ́ sí. Ẹ bá kúnlé Sunday Igboho lọ́wọ́. Gbogbo ọlọ́pàá yín tẹ́ bá ní ẹ kó sọ̀dí, ẹ tẹ́jọ́ tẹ̀lé olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho náà ń ṣe kì í ṣàpàyàn, ṣebí ìjà wa náà ń gbè láti fi lè jẹ́ kí oníkálukú lè lálàáfíà. Mi ń bá lálàáfíà ní Kwara State, Ogun State lálàáfíà, tọ́sùn lálàáfíà, gbogbo Nàìjíríà ló máa lálàáfíà. Fún di èyí, à ń bẹ̀ yín ní olóyè, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ìyá tó ń sọ̀rọ̀ yìí, abiyamọ dáadáa ni. Ẹ má bá ń ṣàdúrà fún woman yìí kóyìn tó lè gbójú jáde kó máa sọ̀rọ̀ nǹkan mẹ́yìn. Iṣẹ́ kékeré kọ́ ni woman yẹn ṣe. Ẹ bá ń ṣàdúrà fún Ọlọ́run, ajá ríru àwọn ìyá bẹ́ẹ̀ pẹ́. Ọlọ́run ajó jèrè ọmọ. Ó ti lost ọkọ ẹ̀, Ọlọ́run ní jó lost ọmọ. Ọlọ́run ajó jèrè ọkọ, ajó jèrè ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Tó gbogbo àti fetí ara wa gbọ́, Sunday Igboho kì í ṣe ọ̀daràn gẹ́gẹ́ bọ́kùnrin ṣe sọ. Ìgbòho, wọ́n mọ̀, governor Kwara State mọ̀, ó mọ̀ pé Ìgbòho kì í ṣọ̀daràn. N tí ò ṣe fẹ́ gbà kí Ìgbòho wọlé tiẹ̀ yé, ẹ̀yin náà rí tútù Ìgbòho pa lọ́yọ̀ọ́ State ni, pàápàá jùlọ nílùú Ìgbòho. Ẹ jẹ́ tún já wa sí kan. Jẹ́jẹ́ mọ̀ pé láìpẹ́ yìí ni Ìgbòho tún gba ẹnìkan sílẹ̀ again. Ẹ tún ìgbọ́ irú ẹkùn ó tún ṣe bẹbẹ tó tún gbàyàn kan sílẹ̀ láìpẹ́ yìí láìpẹ́ yìí. Wọ́n kàn pariwo ẹ̀ ní, wọ́n kàn pariwo abẹ́lẹ̀ lọ́kàn, nítorí pé kì í ṣe pé Ìgbòho fi tó ń ṣe yìí, kì í ṣe pé ó fi ń wá ipò àbí yìí àbí ó fẹ́ gba mẹ́ta ń di ẹ̀. Ń tó kàn sẹ́ ó ní kí gbogbo tó jẹ́lẹ̀ Yorùbá kó gbòmìnira, gbogbo tó jẹ́lẹ̀ Yorùbá kí gbogbo wọn gbòmìnira, kó di pé Fúlàní ò ní lè wọ ìlú wa wá mọ́. Fúlàní tó bá jẹ́ pé ó ń ṣe business ẹ̀ legally, tí ò sí wàhálà, Irú àmọ́ bá wa gbé easily, akótijọ́ ń gbé bọ̀ látàgbọ̀nyẹ ọdún. Àmì eléyìí tó bá sọ pé ó kubi táwọn ọmọ wa máa gbà, òun gan ló kubi tó máa gbà. Abrahamu mẹlẹ́yìí, ìdùnnú wọn ni kí Fúlàní máa pagbá kó máa pàwọ́. Níjọ́ tí wọ́n ti ń pa wọ́n Kwara, ẹ sọ ń tábùrámọ̀ ṣe sí governor wọn, ẹ sọ ń tó ṣe, ẹ sọ effort ẹ lórí kí pípa wọn yẹn lè stop, torí pé àwọn Yorùbá ló affect. The man is less concerned, he doesn't care. Wọn bá pa gbogbo wọn tán, tó bá sá ti jẹ́ Yorùbá, it's okay. Ló tún ṣe free láti tún lọ mú Fúlàní wá kí wọ́n lè máa achieve tó fẹ́ achieve lọ. Ọ̀rẹ́ ò yàtọ̀ sábà àwọn governor Sokoto, Kwara, Zamfara, nǹkan kan tó ń dialogue pẹ̀lú Fúlàní. Ọ̀rẹ́ ò yàtọ̀ sí yẹn. Katsina, ọ̀rọ̀ ò yàtọ̀ sí yẹn. He is also a Fulani man, and I don't know why tó fi máa lọ lajúlẹ̀ kí Fúlàní wá gbé àpótí ní Kwara, kó dẹ̀ jẹ́ kó jẹ́ governor lé wọn lórí. Ló tún ń bò tún máa fà á lẹ́ẹ̀sìn another ọdún 8, ó tún lọ fa Fúlàní ẹgbẹ́ ẹ̀ sílẹ̀. Ẹ́ tó bá mo tún tún sọ, mo tún tún sọ, mo tún tún sọ, tó bá jẹ́ pé Fúlàní yẹn máa Fúlàní tí mo gbọ́ kó fẹ́ gbélẹ̀ kíní kan Gàmbàrí, tó bá jẹ́ pé máa yẹn ló tún sì fà á lẹ̀ lóòótọ́ lóòótọ́, gbogbo Kwara State pátá yóò bá ní kẹ́ dìbò fún. Any party tó bá ti wù kí Yorùbá yẹn ti wá, ó ní kẹ́ dìbò fún. Otherwise it will be very dangerous fún yín láti tún dìbò padà fún Fúlàní. Party kí party tó bá ti fa Fúlàní lẹ̀, ẹ má dìbò. Ìbá jẹ́ APC, ẹ má dìbò fún party yẹn in as much tó bá ti jẹ́ Fúlàní ló fà lẹ̀ as governor ní Kwara State. Ẹ jẹ́ káwọn Fúlàní lọ máa rule wọn north. Enough of all this nonsense. Mo sọ lẹ́ẹ̀kan pé ìrù ẹkùn tó gbà wọ́n míì lẹ̀, ara àwọn nǹkan tó ń fi lè jẹ́ kí ìrù ẹkùn wá state wọn nìyẹn. Ẹ tún wo fídíò ilé.
Tí wọ́n ṣe nìyí. Ẹ wo, ẹ fìdílé nǹkan, ẹ máa bá mi kà lọ.
Eléyìí àti iṣẹ́ kan.
Antenna tẹ̀wé ìlú ni ìsílẹ̀ àbàbọ̀dẹ ọkọ̀ ní méjèèjì antenna ìlú ni.
Lẹ́yìn ìgbà tí wọ́n dára wọn sí méjì làwọn apá kan gba apá ọ̀tún, àwọn apá kan gba apá òsì láti wò ó pé bóò làwọn ó ṣe rí àwọn afurasí tí wọ́n jíyàn gbé, nítorí bí wọ́n ti láǹfààní tí wọ́n lé wọn kó níbì kan ni wọ́n tún wọ ibì kan. Ẹ wo Àkànbí, àmọ́. Ajá kì í jọ́mọ gbà lẹ́yìn ẹkùn, àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó dolú tìrán, àgádágodo tìrán, èèwọ̀ tí ń bẹ lẹ́nu ẹku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ báyìí tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Àwọn ọ̀rọ̀ ẹkùn wọ́n rìnrìn rìn, wọ́n wọnú ìlú. Orí ọkọ̀ wọn rìn láàjì déédéé aago 2 òru rèé níbi tí wọ́n ti láǹfààní tí wọ́n ti ń ṣiṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́. Orí ẹja yín ọ̀fà káyín òǹtàfà káyín ojú tó sin ọfà lọ́dọ̀ ẹranko bẹ́ẹ̀ láàmú kí olóyè Chief Sunday Igboho pẹ̀lú àwọn ọmọ ogun wọn wípé wọ́n kú iṣẹ́ o, wọ́n kú àkínṣe pẹ̀lú ètò tí wọ́n ń ṣe yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá tí wọ́n ń tẹ̀lé wọn káàkiri.
Ẹ jẹ́ ká ti kó gba ẹnu omi. Ẹ jẹ́ ti kó gba ẹnu omi. Gbébọn sílẹ̀, gbébọn sílẹ̀, gbébọn náà, gbébọn sílẹ̀. Ẹ tó lọ ní omi. Ẹ lọ sílẹ̀. Ó tó tó ẹgbẹ́ ní omi ó tó.
Ẹ mọ̀ pé jòsí ti rọ̀ ọ́.
Mọ́tò tí ò lè wọnú kínní.
Orí wọn padà ṣe àṣeyọrí. Àwọn méjì tí wọ́n jí gbé, wọ́n padà gbà wọ́n kalẹ̀. Àwọn ni wọ́n ń kó wọ àgọ́ ọlọ́pàá yìí láti fà wọ́n lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n kó, àwọn ni méjì. Òòrà àwọn tí wọ́n kó yàn, àwọn ni mẹ́ta tí wọ́n ṣíwájú yìí. Àwọn míì fẹsẹ̀fẹ tí wọ́n múnú wọn. Orí yínníyínní kẹ́ni lè ṣe míì. Adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ olóyè Chief Sunday Igboho Àdìsá ọmọ aládìkún àtàwọn ikọ̀ ọlọ́pàá. Adúpẹ́ o, ọpẹ́ àdá àdá tán.
Ẹ káàbọ̀ padà. Ṣe é rí tú tí ìwé ẹkùn tó ṣe? Reason rèé tí wọn lè fi jẹ́ kí Ìgbòho kó fẹ́ wọ̀ Kwara. Wọ́n mọ̀, wàláì wọ́n mọ̀. Ṣé ẹ wá rí gbogbo tó ń ṣe yìí, ó sì máa padà dájú wọn lójú. I am too sure of that. Bí Ìgbòho ṣe ń lọ́ta lọ́tún ló sì lọ́ta káàkiri àwọn lọ́wọ́ àwọn tó ń takò ẹ̀. Àwọn ọ̀tá Yorùbá ló ń takò ẹ̀. Àwọn ọ̀tá Yorùbá ló ń takò ẹ̀. Àwọn tí wọ́n nígbà àkọ́kọ́ tó kọ́ rí pẹ̀lú Tinubu, kí ló kọ́ ṣe? Ah, ó ti dàgbàlà freedom fighter. Nígbà dẹ̀ tó níbi tó bá yọ èèyàn tó jẹ́ pé tí wọ́n bá sọ pé focus man, Ìgbòho wà focused. Ó ṣe wọ́n ní literate ni. Ṣé kò ti beat 90% of àwọn literate tí wọ́n ní achievement kankan Nàìjíríà? Ní ìjẹta, ẹnìkan fi drone ránṣẹ́ sí láti abroad. Mo gbàgbé orúkọ máa yẹn, òun náà ní page. Ó wá fi rán Awíkonko sí Ìgbòho pé kó lọ gbé drone yẹn fún Ìgbòho. Nígbà tí Ìgbòho ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pé àwọn èèyàn complain pé à bí Ìgbòho ṣe ń ná mílíọ̀nù mílíọ̀nù lọ fi fuel mọ́tò tó ń jà torí ọmọ Yorùbá, àwọn fẹ́ máa fún lówó, account wọn ní káwọn máa sanwó sí. Ìgbòho lòun ò l'account, ó lóun ò fẹ́ fi account kankan lẹ̀, ó lóun ò fẹ́ fi account kankan sílẹ̀. Ó wá sọ pé reason tóun fẹ́ fi account kankan lẹ̀ ni pé àwọn kan á máa sọ di pé irú ẹkùn tó dálẹ̀ yẹn, ó fẹ́ bá sọ fún yín pé ó fẹ́ bá fi pawó ní. Àwọn tó dẹ̀ máa kọ́ sọ̀rọ̀ gbàrà, àwọn ni àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn máa kọ́ jáde tó máa kọ́ sọ̀rọ̀, torí gbogbo ẹ̀sùn náà wá sí lẹ́sẹ̀ tó ń ṣe yẹn bí wọ́n nínú burúkú. Wọ́n ní bàbá àwọn àǹtí Gàníyà, wọ́n lóun ló yẹ kó máa ṣe gbogbo tó ń ṣe yẹn. Wọ́n lóun nìkan láyé mọ̀, òun nìkan ni ó ń jà fúnlẹ̀ Yorùbá, òun ló jagun sẹ́yìn. Kódà wọ́n tákù èmi fúnra mi, wọ́n bú mi, wọ́n bú bàbá Èkìtì, wọ́n bú Lady K, wọ́n pe Lady K ní àlòkù DSS. Wọ́n ní bàbá Èkìtì, wọ́n ní pásítọ̀ ló bá wọ Yorùbá Nation, nonsense ló dẹ̀ ṣe é sìn. Èmi oríṣiríṣi gbàgede ni wọ́n pè mí, wọ́n lé mi gbàgede kinní kan, kò sì tó kàn mí. Owó èmi ò ní dá wọn lóhùn. Do you know why I will not answer them? Yẹ̀yẹ̀ tá a máa fi wọ́n ṣe là fi wọ́n ṣe tí wọ́n ti bàjẹ́ already. Ẹ mọ̀ pé tí wọ́n ti jóná, ẹni tí ẹ̀ bá dẹ̀ ti jóná kò ní kóná mọ́ ti wá lágbára Ọlọ́run. That's why we need to abandon them. Bàbá àgbà òṣì tó ti fi gbogbo owó bóra tán yẹn ni o, òun ló sọ̀rọ̀ tó máa ń lògùn yẹn, ẹ̀ ọ̀bá yẹn ni o, òun ló sọ̀rọ̀. Mo kàn wo fídíò yẹn, mo kàn rẹ́rìn. Àwọn ọmọ mi ló sẹ̀dẹ̀ sí pé ọ̀gá ewu tọ́mì ò rí ìrafa ilé ilẹ̀ lẹ́ẹ̀rí pé tí wọ́n ti bàjẹ́ already. Sáwọn lè tó gbòòwò mọ́ ni bá tẹ́sẹ̀ gbowó wọn lè tó mọ́. Bọ́n ṣe máa máa jambula kiri, tí wọ́n máa ṣe òṣì kiri náà ṣe kiri yẹn. Gbogbo ayé, inú mi dùn, inú mi dùn pé gbogbo ayé báyìí ló takù wọn lórí social media. The latest one, ìkànnì wọn wá jáde, ó wá level very powerful allegation against Sunday Igboho. Ó pè Igboho ní ayé assassin. Mo fẹ́ máa send fídíò yẹn náà sí Igboho because irú woman yẹn yẹ kán lọ gbé. Irú woman yẹn, gbogbo àwọn tó ń bú Igboho wà nídìí láti gbogbo ọkọ̀, gbogbo ẹranko kọ́ lèèyàn máa sọ kò mọ̀. Ẹni bá dẹ̀ wá mọ́tò ìṣòro, ẹni bá sọ̀rọ̀ lè wọ́n bójú wẹ̀yìn ló máa dá lóhùn. Tẹ́ bá bójú ẹ̀yìn dá wọn lóhùn, mọ́tò yẹn accident. So Ìgbòho ní láti máa dá anybody lóhùn, but irú nǹkan tí woman yìí sọ yìí, It is just too powerful. Torí pé o sáfẹ́ tẹ̀lé ọ̀gá yín, o fẹ́ kọ́gá yín sáà kó ṣáàjó òun ṣáà láráyé máa máa yìn, táráyé ò dẹ̀ yin ọ̀gá yín, o wá ń dàdà parọ́. Ẹ bá ń wo fídíò yìí náà.
Ọjọ́ tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni.
Rí ká má parọ́ tanra wa, ṣe rí woman tó ń sọ̀rọ̀ yìí, wọ́n rìn ní bèbè ẹ̀wọ̀n. Mo fọlọ́ bá mi búra, wọ́n bèbè ẹ̀wọ̀n náà ti ń rìn yẹn, tó bá wọn kó tètè pè wọ́n.
Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan, kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà nìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an, níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Kẹ́hìndé Díyàolú. Mo jẹ́ ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá, Ìbà Gani Adams. So gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó lọ lọ́sì, àfẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀. Tó dàbí ẹni pé ti Sunday Igboho yẹn, ó ti ń pọ̀ jù. Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan, kò fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà nìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an, níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni. Ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ó fẹ́ ní, òun náà fẹ́ ní followers. Nǹkan tó ń ṣe. Ibà Gani Adams, Oòduà, bàbá tiwa ni. Jagunjagun ni wọ́n, jagunjagun wọn, wọ́n ń ṣe illiterate, because illiterate ni Sunday Igboho. Sọ̀rọ̀ mi ti yé yín. Gbogbo ẹnu tó ń jà yẹn, ẹnu lásán ló ń jà, torí pé kó lè bá di followers, kó lè bá máa fi owó, kó máa gbowó sápò ara ẹ̀ ni. Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni. Èmi tí mo jọ́bùnrin gan, Sunday Igboho nínú post nínú Oòduà, Sunday Igboho kò lè fèsì mi láti bá mi fà. Ṣèbí nígbà tí wọ́n wá gbé nígbà kan ní ilé ẹ̀, táwọn bọ́lá táwọn wá bàjà ní ilé ẹ̀, kó ṣe direct ìbọn, bó ṣe máa ń direct ìbọn yẹn, kó lọ yìnbọn wọn mú un. Nígbà tí wọ́n gbé lọ sí Kútọ́nù, ṣèbó sunkún bí ọmọdé ni. Nísìnyẹn ẹnu ẹ̀ wá ń jabla, ó ń jabla sí bàbá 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 ẹ̀. Ọ̀bọ ni Sunday Igboho, ọ̀bọ ni. So gbogbo àti tó ń ṣe yẹn, àwáwí ni, àwáwí ló ń ṣe. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Rí ká má parọ́ tanra wa, ṣe rí woman tó ń sọ̀rọ̀ yìí, wọ́n rìn ní bèbè ẹ̀wọ̀n. Mo fọlọ́ bá mi búra, wọ́n bèbè ẹ̀wọ̀n náà ti ń rìn yẹn, tó bá wọn kó tètè pè wọ́n. Àgbàlagbà ni wọ́n. N tó ń jáde lẹ́nu wọn sólè Sunday Igboho, allegation tó ń fi kún lóye Sunday Igboho yẹn, kò ń ṣe n tó yẹ ká máa gbọ́n ta. Allegation náà ń perú ẹ̀. Sunday Igboho lè gbọ́, olóyè Sunday Igboho lè, wọ́n lè arrest wọn fún nǹkan, tàbí kán petition wọn lórí nǹkan ń sọ yẹn, tàbí kán petition wọn lórí wọn. Olóyè Sunday Igboho lè take legal action lórí tí woman yìí ń sọ yìí. Kò dẹ̀ ń ṣòwò nìkan, wọ́n pọ̀ tán parú rọ́bẹ̀ tán lọ irọ́ mọ́lóyè Sunday Igboho lẹ́sẹ̀ ní tí ò ṣe tẹ̀lé ló ń ṣe in the name of pé like Ibà Gani Adams. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. So ibà yìí ni mo fẹ́ bẹ̀ wò. Ìkúnlẹ̀ mi rèé, mo kúnlẹ̀. Ẹjọ́ nítorí tọ́lọ́run, Ibà, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ kọ́ṣẹ́ àwọn people yín, ẹ̀yin lẹ́ni wọ́n, ọmọ ẹgbẹ́ yín ni wọ́n. Torí tí olóyè Sunday Igboho bá lọ take legal action lórí ìyá yìí, Ọlọ́run máa yẹ kó jẹ́ pé nítorí eléyìí tó kù kéré mọ́ ń jẹ́ náà máa ti lò ó. Torí tí wọn bá fẹ́ sọ̀rọ̀ lórí social media, gbọ́dọ̀ mọ ohun tó máa jáde lẹ́nu ẹni. Má sì torí pé ó like ẹnìkan, ntí ẹni tó like, ntí ẹni tí ẹni tó like ń bá ẹni tó ń bá jà, kó wá máa parọ́ ohun tí ò ṣe mọ in the name of pé ó like ẹnìyẹn. Àti pé gẹ́gẹ́ bí abiyamọ dẹ̀ ní ìnà, àwọn obìnrin dáadáa ò kì í ṣe ń tẹ́ ń ṣe yìí. Ìyá àgbọ̀dọ̀ parọ́ fún yẹ ká bá yín sòótọ́ ọ̀rọ̀. Aláwọn abiyamọ dáadáa ńlẹ̀ Yorùbá, wọn ò ń ṣe àgbogbo wọn náà ń wò yín pé kí ló dé, ó fẹ́ máa bójú àwọn abiyamọ jẹ́ ni pẹ̀lú tẹ́ ń ṣe yìí. Ẹ̀ nídìí gbogbo tẹ́ ń ṣe yìí, tẹ́ ẹ̀ bá lè parí ọ̀rọ̀, kò yẹ kẹ́ tún máa sọ ohun tí yóò gbé yín dẹ́wọ̀n, tó fi jẹ́ pé ẹni tẹ́ ń jà fún gan, agbára ẹ̀ ò lè ká láti gbà yín lẹ̀. Olóyè Sunday Igboho, mo fẹ́ kẹ́ ẹ take legal action. Ẹ bá mi pín ètò yìí kó kárí, kólóyè Sunday Igboho lè rí kán lè take legal action lórí ìyá yìí àtàwọn bẹ́ẹ̀ tán. Ó bá fẹ́ bú wọn, bú wọn, kò sí tó kan olóyè Sunday Igboho. Ìgbà kó ìpàkó olóyè Sunday Igboho gbọ́sùtì orí ẹlẹ́gàn ló dàrú. Ó lè bú wọn, ṣùgbọ́n kó wá máa parọ́ ohun tí wọn ò ṣe mọ́ wọn, kó wá máa parọ́ ohun tí wọn ò ṣe mọ́ wọn, tí gbogbo ayé náà dẹ̀ rí pé gbogbo bá ń fẹ́ sọ̀rọ̀ àwọ̀ wà ní ìwọ ọmọlẹ́yìn Ìbà Gani Adams, ìyá kinní kan ní sohun kinní kan. Ibà ẹjọ́ ẹ pé àwọn people yẹn, mi believe lọ́kàn ara tèmi pé mi èrò pé lè rán wọn ní iṣẹ́ tán ń jẹ́ yìí.
Ìbà Gani Adams lógun ọ̀fẹ́, mo mọ̀ pé ẹ lè rán wọn ní irúṣẹ́ tó ń jẹ́ yìí. Ṣé tó bá wá ń jẹ́ṣẹ́ yìí bó ṣe ń.
Arákùnrin tó advice woman ẹ ò nídìí láti advice ẹ, gbogbo ti jábọ̀ already. Ẹ jẹ́ á máa wo kí ló fẹ́ tẹ̀lé. Gbogbo àwọn ọmọlẹ́yìn Gani Adams, gbogbo wọn pátápátá ló jẹ́ pé wọ́n ń wá ẹ̀wọ̀n, wọ́n dẹ̀ máa rẹ́wọ̀n yẹn yìí, torí àdàparọ́ ló kù sí tó ń pamọ́ Ìgbòho, kò dẹ̀ sí tó ń ká wọn lára. Ẹni tẹ́ ń bú tó achieve lọ́ntì ẹ̀, ẹgbẹ́ ṣe ń bu lòun ṣe achieve ló ṣe ń gòrò lọ. Ẹ̀yin jókòó síbẹ̀, ọ̀gá yín jókòó lóhùn retí àṣẹ. Àwọn wo ló fún Ìgbòho láṣẹ tí Ìgbòho fi ń pa tó ń pa yìí? Ẹni fẹ́ ṣe ó yàtọ̀ sẹ́ni tí ò ready àti ṣe kankan. Ọ̀gá yín ò ready àti ṣe anything. Irọ́ lẹ́jọ́ ń pa fúnra yín, ẹjọ́ máa parọ́ yẹn fúnra yín. But tí mo mọ̀ ni pé láìpẹ́, gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń tákù Ìgbòho yẹn, ṣẹ́tẹ̀rì woman tó lóun Kẹ́hìndé, ibi Táíwò ẹ̀ lọ́hùn náà lọ́bẹ̀. Bí Táíwò ẹ̀ bá dẹ̀ ṣe wà láyé, wọ́n máa gbé òun náà, wọ́n máa gbọ́ ọmọ ẹ̀, wọ́n á jọ ọmọ ẹ̀ gbé, wọ́n á jí Táíwò yẹn gbé tó ń sọ̀rọ̀ yìí, wọ́n á jí gbé. Nínú Kẹ́hìndé ni ó lóun Kẹ́hìndé, wọ́n á jí Kẹ́hìndé yẹn gbé, wọ́n á jí gbogbo àwọn ọmọ ẹ̀ gbé pátápátá. Àwọn tí Ìgbòho lọ gbà lẹ̀ yẹn, ohun tó ṣẹlẹ̀ sí wọn tí Ìgbòho fi ń gbà wọ́n lẹ̀, ó máa ṣẹlẹ̀ sí woman náà láìpẹ́. Ìgbà yẹn la máa mọ̀ bóyá Gani lágbára àbí kò lágbára, torí wọ́n á kàn gbé wọn ní àfi bọ́ bá sọ ransom. Àwọn ọmọlẹ́yìn tí Gani tó bá gbé wọn, àwọn sọ ransom ni. Àwọn ọmọlẹ́yìn Ìgbòho, wọn ò tiẹ̀ gbé wọn débi pọ́n fẹ́ sọ ransom. Ẹni ẹlẹ́ni tó ń gbé làwọn ọmọlẹ́yìn Ìgbòho àti Ìgbòho tún lọ ń gbà lẹ̀. Èwo wá ló yẹ kó èwo lọ̀gá àti ẹ̀wọ́ ọ̀gá àwọn ọmọọṣẹ́ ìtòkà wa ni pé ṣé Ìgbòho ṣà ń ṣe tí gbogbo Yorùbá fẹ́? Carry on, continue. Finally, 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 Bàbá Kọ́lá Olóòtú, gbogbo àná làwọn bàbá yẹn pẹ̀lú Ìgbòho pé 12 and 13 ni wọ́n. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí Ìgbòho náà sọ fún un lórí pé kí gbogbo àwa Yorùbá fọkàn balẹ̀ pé bá a ṣe ń bàbọ̀ yìí, àsìkò tí Tinubu yìí gan-an, bóun ṣe ń wo yìí o, ó fẹ́ yanu bóyá ló ìdásìkò ẹ̀ ní gbogbo tó ń jẹ́ banditry máa stop ní Nàìjíríà. Káwo dáadáa wọ́n ṣe ń ṣe ìkan tó gbéyàn pa àwọn military wa. Mo rá àwọn high ìbàjẹ́ lọ́wọ́ yìí nísìn, mo rá àwọn high gan. They are fucking ready now. Kan tó gbọ́kọ́ gbéyàn bí kan ti bẹ̀rẹ̀, kan tó gbọ́kọ́ tó gbéyàn bí kan ti dìde. Ṣẹ́tì ẹ̀rí ilẹ̀ Yorùbá yìí, a kú oríire ni lọ́wọ́lọ́wọ́ yìí. Ìlú ẹkùn wà ń bẹ̀, Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, So-Safe wà ń bẹ̀, vigilante wà ń bẹ̀, àwọn federal military, àwọn náà tún fi wálẹ̀. This is first time tá a máa ní collaboration federal military tó tó yìí nílẹ̀ Yorùbá. Kí ló wá tún kù? A kú oríire ni. Sunday Igboho sọ̀rọ̀ lé lórí, ó ní máa máa fi ṣe lọ. Ọlọ́run, Ìgbòho kì í ṣe ẹni téèyàn kan máa, because ó ti pay dues. Tó bá sọ pé èèyàn ti pay dues, ó ti jẹ ìyà tó yẹ kó jẹ lórí Yorùbá. Ṣọ́ṣẹ́ Yorùbá ni tó fi yẹ kó jìyà? Rárá. Àwọn tí wọ́n ń jó lórí wa tá à ń gbórúkọ wọn lálá, wọ́n jìyà lórí Yorùbá. Ìgbòho náà ti jìyà lórí Yorùbá, so definitely olórí ni. Awólọ́wọ̀ ó jìyà lórí Yorùbá, torí tí Yorùbá náà ṣe tì mẹ́wọ̀n, torí Yorùbá náà ṣe tì mẹ́wọ̀n. Wọ́n dá lé ẹ̀wọ̀n ọdún 10. Kìdẹ̀ ṣe ń lẹ́bí tán dá lẹ́wọ̀n náà ti release ẹ̀? Rárá o. Ọlọ́run ló máa yẹ ọmọ àìmọye ọdún tó lò ń bẹ kó tó di pọ́n pàpàdà release ẹ̀. Abíọ́lá ńkọ́? Ẹ̀mọye ọdún tó lò kó tó kú sí. Bọ́lá Ìgè ńkọ́? Láìṣẹ̀ láìrò náà lọ ká mọ́lé. Àìmọye, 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 àìmọye àwọn tó ṣojú generation tiwa yìí là ń sọ yìí. Àìmọye àwọn tó ti pa kíru wa yìí tó dáyé nítorí Yorùbá. Gbogbo àwọn tó bá ti fẹ́ jìjà fún Yorùbá, gbogbo wọn pátápátá ni wọ́n máa ń suffer kan àbí kejì. Kí Gani wá sọ ohun tó suffer ká gbọ́. Ọ̀fà tí Gani sọ, kó wá sọ fún wa, Ọ̀fà ló sọ ní àbí Ìlọrin? A lè rí, a lè nawọ́ sọ́nà méjì mẹ́ta tí Ìgbòho fi suffer fún Yorùbá, tó fi jìyà fún Yorùbá. Kí Gani wá sọ tiẹ̀ ká gbọ́. Èmi ò ráyè tí Gani, mi bá Gani lẹ́jọ́. Ẹgbọ́n kan tí Kọ́lá Olóòtú àti Ìgbòho tọ́jọ́ discuss, tọ́jọ́ bára wọn sọ lórí fóònù. Ìgbòho dẹ̀ sọ pé kí bàbá máa sọ fún gbogbo ayé pé lọ́tẹ̀ yìí o, àwọn ṣetán, no going back lórí ọ̀rọ̀ Fúlàní apanirun. Kò sáyè fún wọn. Àwọn bàbá sọ pé kò sáàyè, kò sáyè nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á gbọ́.
Ọmọ aládìíkù o.
Ah, kábíyèsí bàbá.
Sunday Igboho.
Kẹgbẹ́ bàbá, kẹgbẹ́ bàbá.
Mo lóò pè mí lóru àná bó ṣe ń wọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó ti lọ ọbọ̀ ọ̀bọmọjẹ́.
Kábíyèsí bàbá, kábíyèsí.
Ọ̀rọ̀ content rẹ̀ yìí, ọmọ mèlú títí.
Kẹgbẹ́ bàbá.
Ọ̀rọ̀ drama tẹ́ ń fly drone yìí, ọmọ mi gbogbo òlú títí.
Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ yá yá yánú gbòòrò, ẹ tún lọ lè yánú gbó.
Kábíyèsí bàbá, kábíyèsí bàbá.
Dákun, fún un lábọ̀ díẹ̀, fún un lábọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ẹ, èyí tí ò ní pa security lára ni o. Gẹ́gẹ́ bó ṣe sọ fún mi.
Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún yín sà.
Àmì Ọlọ́run.
Ẹ mo dẹ̀ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé tí wọ́n ń dúró tì wá, tí wọ́n ń ṣàdúrà lọ́tún lọ́sì. Ọba tó láyé tọ́lọ̀ kò ní jẹ́ ká bọ́wọ́ àwọn ajínigbé àdẹ̀ní sí ní tọmọtọmọ.
Àmínà.
Ọlọ́run bá tó láyé tọ́lọ̀ á bá mi dúró ti gbogbo Yorùbá, ogun ò ní kó wa lọ́lẹ̀ Yorùbá lásán.
Àmì o, àmì o.
Èmi kàn gbìyànjú kẹtàgbára mi kẹ̀ka láti pé káàbọ̀ wà náà ni. So tó bá ti pè mí ńgbà míì, irú tí tọ́yà ṣe rescue lókè òsì ìjẹta, rescue àwọn ẹ̀ takùn nìbàdàn ní ìjẹta mọ́júmọ́ àná.
Yàtọ̀ fún tàwọn principal àtàwọn ọmọ iléèwé torí ire o, ẹ tún ti.
Yàtọ̀ fún gbogbo yẹn, after tọ́lọ́run gbé wa borí lórí gbogbo yẹn tán náà, tó pè mí kan jí àwọn kan gbé lókè o.
Lókè o.
So bí mo tún ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn mélòó?
Tún ṣe tẹná, àwọn méjì, àwọn méjì ni wọ́n jí gbé.
Ẹ sì gbà wọ́n lẹ̀?
Bí mo lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Pẹ̀lú àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí ń bọ́ ọ ṣiṣẹ́.
Àtàwọn ọlọ́pàá RRT, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn ọlọ́pàá RRT, àwọn ọlọ́pàá RRT ó tẹ̀lé àwọn tó bí 15.
Sí èsè pé ọwọ́ àjọ àgbáyé ti wà nínú ìrìn àjò rẹ̀ yìí, torí pẹ̀lú tó ń kó lẹ́yìn ọba àyàn lẹ́rù.
Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ̀mí, bàbá fẹ́ràn Yorùbá tó pọ̀ gan.
Àjọ Nàìjíríà ni, kì í ṣàjọ àgbáyé.
Àjọ Nàìjíríà ni, àjọ bàbá Tinubu ni.
Àjọ bàbá Tinubu ni.
Bàbá pé IG lóru gbà mí, ọwọ́ kan bí wọ́n pọ̀ lágbo kọrù wọn gbé.
Ọsọ bẹ́ẹ̀.
Full support àti director of SS ni o, àti civil officer, gbogbo wọn, gbogbo àwọn security officer ẹni wọn dó tán pé àlàáfíà gbọ́dọ̀ wà ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá wa yìí, torí pé ilẹ̀ Yorùbá nìkan náà ló kù tí ó ní ìfọ̀kànbalẹ̀.
Mo gbọ́ nǹkan kan.
Ìgbà kẹ́kẹ́ káwọn pípé yẹn.
Mo gbọ́ nǹkan kan, wọ́n ní ìtẹ̀yìn fi ń ya nǹkan nù gbó, drone tẹ́ ń lò yẹn kìí ṣe drone tí a fi ń ya fíìmù, wọ́n ní tàwọn ológun ni.
Rárá o.
Wọ́n ní ti ń gbọ́ sátáláìtì ni drone yẹn ń lò, wọ́n ní ń ṣiṣẹ́ pẹ̀lú sátáláìtì ni.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ló gbé fún wa, gọ́ọ̀mẹ̀ntì náà ló fún wa pé ká máa
Kábíyèsí Olódùmarè.
Ká lè mọ̀mọ́ rìn, ká mọ̀mọ́ bọ́ síbi tí ó yẹ ká bọ́ sí.
Àwọn professional.
Wọ́n tó ń control drone yẹn, Amẹ́ríkà ló ti wá.
Ọ̀tán ṣúgà já.
Amẹ́ríkà ló ti wá.
Ẹnu rẹ ló fi sọ yìí, kọ́mọ̀bà dàbí àpọ́pọ̀ pé bàbá Kọ́lá Olóòtú lè pọ́n nǹkan jù.
Kẹgbẹ́ sà, kẹgbẹ́ bàbá.
Ó ní bàbá mi lálẹ́ ẹjọ́ tá à ń sọ̀rọ̀, ó ní bàbá mi, ẹ wo ẹnu lẹ̀ kẹ́ ẹ wo ẹnu ọkọ̀, lọ́wọ́ gbé fídíò, lọ́wọ́ ya gbogbo bàtálíọ̀nù sọ́jà àtọlọ́pàá tí ẹ kó tì ọ́, ọwọ́ ya gbogbo mọ́tò lọ́nù gbó bẹ̀rẹ̀ mọ́ ní ha.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó sì ní.
Sọ fún mo ní láìpẹ́ láì jìnnà, mo ní àwọn ọmọ yẹn mo ní lọ́wọ́ sí ni wọ́n ní rírí láìpẹ́.
Ọ̀sọ́ bẹ́ẹ̀, ìjọ tó dá, ó ní ọjọ́ tó dá, ìyẹn ló fún mi ní confidence tí mo fi sọ̀rọ̀ lórí rédíò ńgbà mọ sọ́njọ́ Sunday pé kó tó di Sunday tí ń bọ̀, pẹ̀lú ògbó Ọlọ́run, ń múròyìn ayọ̀ wá báyìí.
Àwọn ọmọ yẹn jẹ́ ní rírí.
Ọ̀sọ́ bẹ́ẹ̀ fún mi, ẹ ìfẹ́ dá déètì tó dá ni.
Yes sir.
Ó sì sọ wọn dánú bodè ibi tó ní à ń wà náà, wọ́n mú wọn mọ́ máa bá ní ká fojú sùnùkùn.
Ó kọjá bẹ́ẹ̀ o.
Bá ṣé.
Ìjọba Nàìjíríà ṣiṣẹ́, pàápàá jùlọ, wàláì mo ń sọ pé àwọn bàbá yìí o, bàbá Tinubu ò sùn lórí ìrìn àjò àwọn àìjì gbogbo ò sùn, bàbá yóò mú un parọ́ ni.
Àwọn aráàlú kan máa ń sọ nǹkan kan pé.
Wọn ló gbà wọ́n gbé fóònù náà ni pé àwọn gbogbo ọ̀nà gbogbo ntọ́lọ́ máa fi lágbára, àwọn gbọ́dọ̀ káwọn ọmọ yẹn jáde sẹ́, wọ́n gbọ́dọ̀ dàbí àwọn ọmọ síbọ̀kì àkọ́kọ́ fọlọ́run torí wọn tó ń ṣe fún Jonathan gbà ẹ̀, mo tó ń tó sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣe fún bàbá.
Wọ́n fẹ́ járáǹkì ìjọba bàbá.
Jẹ́mi bàbá Tinubu yìí kù fún wa dáadáa.
Èyí ò ní pé àwọn ọmọ tí wọ́n kọ́ yẹn.
Mo dẹ̀ fi ń dá yín lójú bàbá. Ẹ rí i pé níjọba bàbá Tinubu yìí ní ogun bandits yóò dópin pátápátá pátápátá. Èmi ni mo mọ nǹkan tí mò ń rí.
Ó fi ń dáwọn èèyàn lójú bẹ́ẹ̀.
Tí bàbá Tinubu ń bẹ́ẹ̀ ni mo sọ, mo fọlọ́ ń búra.
Ogun bandit ó dópin.
Níjọba bàbá Tinubu yìí, ogun bandits ó dópin pátápátá. Ẹ rí i pé gbogbo ẹ tí ó ti ń ṣe kulẹ̀ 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 báyìí.
Ìwọ ń sọ pé ó ní ọsàn kankan lálẹ́ àná, ó ní pẹ̀lú ògùn ọlọ́ngbà tí ó bá dá àwọn àsìkò kan, ó ní bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ roko rẹ̀ láago 1 òru, ó ní yóò mọ mọ́kọ́ àtàdá yọ, kò ní sí kí ló ń ṣe ń bẹ̀ o.
Kankan ní ṣẹlẹ̀ níjọba bàbá Tinubu yìí láti ọ̀rọ̀.
Níjọba bàbá Tinubu yìí náà.
Ọlọ́run Olódùmarè lọ.
Ẹ bí wọ́n ṣe wí, bí wọ́n ṣe wí.
Gbèsè tí ń lọ pẹ̀lú DSS ní o, sójà ní o, director of IG, gbogbo wọn pẹ̀lú plan tí wọ́n ní Ètò àwọn nǹkan security náà ti nílẹ̀ o, tẹ̀mí fojú rí tí mo dẹ̀ confirm, tí bàbá Tinubu dẹ̀ ti ṣètò gidi síbẹ̀.
Ọ̀dà, mo fẹ́ sọ nǹkan kan.
Kò ní sí ti jẹ́ bandit mọ́ láìpẹ́ yìí.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan mọ̀ sọ pé kiri bí arrangement mọ̀ ni pé ó yẹ kájọ àgbáyé ó ṣèwádìí lórí àwọn ọmọ.
Ẹni tó sọ pé arrangement nìyẹn, bí kò fẹ́ evidence ẹ̀ lẹ̀. State tó sọ pé
Wọ́n láwọn tí a pa wọ́n ní àrí fídíò rẹ̀. Wọ́n láwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní a pa, àrí fídíò rẹ̀. Àwọn tí wọ́n ní a kó àwọn mẹ́jọ yẹn wọ́n.
Tá a bá ń fi ọ̀pọ̀lọpọ̀ fídíò síta, wọ́n ní ṣé wọ́n yẹ kó máa fi irú fídíò yẹn síta? Kan bẹ tó bá jẹ́ pé tá a bá release ẹ̀, wọ́n máa sọ di tribalism pé ẹ kìnìkan kìnìkan, ó yẹ kó yé ju mo ṣe sọ síta náà. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu lógun bandit ó dópin.
Kábíyèsí Olódùmarè.
Burúkú lẹ́ni tó lè sọ pé bàbá Tinubu ló arrange ẹ̀. Olórí burúkú ló máa sọ pé federal government ló
Òde òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, ó ti tó bá wọn.
Lórí ọ̀rọ̀ ni mo ń sọ fún yẹn náà, wẹ́ẹ̀ tí yẹn máa jókòó tó dẹ̀ máa ronú pé federal government ló arrange pé kán lọ jí àwọn school àwọn kéékèèké.
Ẹ kálukú ní kálukú ẹ̀.
Lè ṣe kíkí ni wọ́n bá lè ṣe, ṣé kí wọ́n lè fi yìn wọ́n ní, àbí kí sáwọn àwọn ọmọ kéékèèké tó ń jí gbé sáwọn náà fẹ́ dìbò fún wọn ni? Àwọn èèyàn ò ní ẹ wọn sọ pé wọ́n jẹ́ àwọn àgbàlagbà gbé, àwọn ọmọ kéékèèké náà jí gbé. Federal government máa wá sọ pé kán lọ jọ fún kíni? Ẹni tó bá ní ọ̀pọ̀lọpọ̀ yẹn kó ronú pé bàbá Tinubu lọ arrange irú nǹkan báyẹn, wèrè yẹn ló lè ronú irú yẹn báyẹn náà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Ní mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ bá àwọn tó ṣiṣẹ́ yẹn, ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ju bí mo ṣe rò lọ.
Ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ, yóò bá bẹ́nu wọn pàápàá.
Ó ti tán, má sọ nǹkan kan mọ́. Òde o, òde o, ẹ tí a máa wí pa ọ̀rọ̀ rẹ nu, mọ́tà sì rí, mọ́tà sì rí ìdánwò, mọ́tà sì rí ìdánwò. Sunday Igboho dé láti inú igbó aginjù, ó dé lálẹ́ àná, ó pè mí, "Bàbá mi, mo dé o, ojú mi rí tó, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi." Ṣé ẹ gbọ́ pé mo tún ti lọ rèé já àwọn èèyàn méjì gbà àtàwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n gba àwọn tíṣà àtàwọn píríncípà oríire àti gbogbo àwọn ọmọléèwé tí wọ́n gbà wọ́n lẹ̀? Àtúntì lọ já èèyàn méjì gbà lọ́wọ́ àwọn ajínigbé. Èyí tí ń sọ fún wa wípé tó bá jẹ́ pé content náà ni Sunday Igboho ń yà, content yẹn ń tu aráàlú lára o. Ìjọba mú ọgbọ́n àwọn ẹni tí ò kàwé, wọ́n fi kún ọgbọ́n ọ̀mọ̀wé, wọ́n papọ̀ mọ́ intelligence. Ìní á fi rí àwọn tí wọ́n gbé àwọn tíṣà àtàwọn principal tí wọ́n fi rí wọn mú. Bí wọ́n ṣe tú gbogbo wọn lẹ̀, principal ń dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, kò tí ẹ̀ sọ nǹkan kan papọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá. Ṣé ohun tá a fọ fún fèrè ní fèrè fọ̀ jáde ni, àbí bó ṣe rí lára principal? Gbàrà tí principal tí a sì gbẹ́nu ọkọ̀ ntọ́ kọ́kọ́ béèrè ní ọkọ mi ń kọ́, ọmọ mi ń kọ́, mọ́tò mi ń kọ́. Àwọn èèyàn wá wò pé ìwọ ìyá ìwọ tó lọ ń sọ ló tó ń rántí mọ́tò. Àṣẹ mọ́tò rẹ̀ ní kọ́kọ́ kó àwọn èèyàn sí kí wọ́n tó kó wọn dójú igbó, wọ́n ti á sun mọ́tò rẹ̀. Nígbà táyé rí i pé atẹ́gùn ọ̀rọ̀ mọ́tò lè máa dà yá láàmú tí ó bá rí mọ́tò rẹ̀, bí ìgbọ́n méke bá sọ ẹyin kínní worowóró òṣèré rẹ̀ nù. Ń gbé bèbí mi ń kọ́ o, bàtà mi ń kọ́ o. Sẹ́nitọ̀ Sàràfàdín Àlì tí ó fẹ́ gbégbá gómìnà nínú ẹgbẹ́ àsíá ẹgbẹ́ APC ló bá lọ já mọ́tò kan àjá àbàdàn. Ó níyà mọ́rònú lọ bẹ̀ mọ́, mọ́tò ní mọ́tò tuntun ní fi dí mọ́tò rẹ̀. Kò pẹ́ kò jìnnà làwọn èèyàn lọ ń kí wọn lọ síbítù. Kábíyèsí Ṣọ̀ún ọba Ògbómọ̀ṣọ́, ọba Àjàgbọ́mọ̀gùn létí, ọba gbọ́kùnyìnbọn ọdẹ Sákírá Elémele, ó lọ kí wọn ní hospital, ó sì ṣàdúrà fún wọn. Kò pẹ́ kò jìnnà tí wọ́n kúrò lọ́sibítù, wọ́n wá kó wọn, àwọn sọ́jà àtọlọ́pàá àti DSS, wọ́n wá lọ handover wọn lé gómìnà lọ́wọ́. Gómìnà promise àwọn nǹkan tó dáa lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n gbé yìí, wọ́n sì bá wọn sọ̀rọ̀. Inú gómìnà dùn. Ẹ má gbàgbé pé nínú ìṣẹ̀lẹ̀ yìí, odidi tíṣà méjì lọ sí i, wọ́n pa kan lálákọ̀ọ́kọ́ tí wọ́n dùn tí gbogbo èèyàn wò báyìí, àṣẹ wọ́n tún dùn kan behind the camera tẹ́nìkan kan ò rí, ó di méjì báwọn. Ẹ má gbàgbé pé nínú ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀gá sọ́jà oníràwọ̀ lọ sí i. Ẹ má gbàgbé pé kìí ṣe sọ́jà ẹyọ kan ló kú o. Ẹ má gbàgbé pé kìí ṣe sọ́jà nìkan ló kú o, àwọn ọdẹ tó bá lọ́rùn wá o. Ẹ má gbàgbé pé àwọn Àmọ̀tẹ́kùn agbọ́pàwọn náà fara ba ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bọ́bá wá rí bó ṣe rí yìí, Sunday Igboho bá wa sọ̀rọ̀, ó ti dé, ó ṣeé ṣe kó bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Next step tó fẹ́ gbé yóò sọ fún wa. Ṣé gbogbo ń tà ń wò nínú gbọ́ táwọn Sunday Igboho ń ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe drone, tí wọ́n fly drone, ṣé erémọdé tí wọ́n ń pè ní content ni àbí drama? Àṣeyọrí wo làwọn Sunday Igboho ti ṣe? Ìṣọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí wọ́n kó ti Sunday Igboho, bó ló ṣe lágbára bẹ́ẹ̀? Ṣé ẹ gbọ́ rí pé àkọ́jọ́dé ọjà àgbẹ̀ kan lọ nú igbó, ìjọba àpapọ̀ wá kó ọlọ́pàá àti sọ́jà, wọ́n kó tẹ̀lé kí wọ́n mọ̀ bá àṣẹ? Àwọn Hilux gbangba-gbangba bíi 22 tí ń tẹ̀lé Sunday Igboho pẹ̀lú mọ́tò ambulance tí a fi ń tọ́jú àwọn èèyàn tí nǹkan kan bá ṣèṣe lójú ogun. Ṣé owó Sunday Igboho náà ló tó bẹ́ẹ̀ ni àbí agbára ìjọba àpapọ̀ ti wà ńbẹ̀? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní tí wọ́n bá dá ọlọ́pàá state police ilẹ̀ ọlọ́fi kíjọba yọwọ́ àtẹsẹ̀ níbẹ̀, kìí ṣe pé kí wọ́n wá sọ pé kí state police kó tún máa gbàṣẹ lọ́wọ́ IG àpapọ̀ kó máa bá wọn tó, wípé state lágbára láti dá ọlọ́pàá state ẹ̀ lẹ̀. Gbèsè báwọn ní Àmọ̀tẹ́kùn, àwọn kan ró wọn lágbára ni wọ́n ti jẹ training. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ǹjẹ́ àti ẹ̀ ní ìdí state police gan? Kí la fẹ́ fi state police ṣe níbi etí ebi ti ń pa gbogbo èèyàn káàkiri? Owó tá a tún máa fi jẹun, tí wọ́n fi kó rẹsì wọlé, tí wọ́n fi kó iṣu wọlé, kó gàrí wọlé, ẹ̀ tún ti máa lọ lè dá state police lẹ̀.
Dàbí ẹnu tí wọ́n ń rọ̀ bí ó gbàgede ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́ láti dábí ẹnu tá ń rọ̀ bí ó gbàgede.